Get to know everything in a bit. Ladies and gentlemen, ẹ bá mi pàtẹ́wọ́ fún Ìyáàfin Títílayọ̀ Fádàrẹ. Àtẹ́wọ́ yẹn ò rinlẹ̀.
Yẹrí etí yẹtí o, ìrùkẹ̀rẹ̀ mọ̀ yẹba. Yẹrí etí yẹtí o, ìrùkẹ̀rẹ̀ mọ̀ yẹba. Ọmọ Yorùbá ò ní yẹyìn o, mo kí n kú oríire. Mọ̀júbà pẹlẹbẹ o, mo mọ̀júbà pẹlẹbẹ àrètẹ́tẹ́ o. Mọ̀júbà Ọlọ́run lókè ọba kọdá mi. Ọkùnrin kèé níbẹ̀ yóò mọ̀mọ́ ṣìbà o. Obìnrin kèé níbẹ̀ yóò ìbàrí ni mo ṣe. Olúlé kèé níbẹ̀ yóò mọ̀mọ́ ṣìbà o. Òbà ìgìjìrí àmọ́ orí fẹ̀gbọ́fẹ̀gbọ́. Mi mọ̀júbà ilá o, ọkọ̀ làlàrè sálábẹ́. Mi mọ̀mọ́júbà ìrókò, ọkọ̀ làlàrè sálábẹ́. Ìbà ni mo mẹ́ jẹ́ kí n jóhùn mi là o. Ìbà ni mo mẹ́ jẹ́ kí n jóhùn mi là o. Ìfẹ́ ò dáyé, ìfẹ́ òòyè, orírun Yorùbá, ibi ojúmọ́ tí mọ́ wá. Àì dúró kí wọ́n nífẹ̀ẹ́ Ọ̀ọ̀ni, àì bẹ̀rẹ̀ kí wọ́n nífẹ̀ẹ́ òòyè, kò dúró kò bẹ̀rẹ̀ là ń kí wọ́n nífẹ̀ẹ́ Ọ̀ọ̀ni tiwa. Torí bó kí wọ́n nífẹ̀ẹ́ Ọ̀ọ̀ni, ẹbọ ni wọ́n fi ní í ṣe. Ìbàǹtẹ́rọ̀ gbọ̀dọ̀ ló ń jẹ́ kílé Olúfẹ̀ ó wuni lọ. Ẹbọ ojoojúmọ́ ló jẹ́ kílé bàbá wọn wuni lọ. Ohun mẹ́sàn-án ọ̀tọ̀ọ̀tọ̀ ní jẹ́ kílé Olúfẹ̀ ó wuni. Ká fárí apá kan, ká dápá kan sí. Ìkúnlẹ̀ rí gúdú, iyán tó funfun láúláú, aṣọ funfun kẹnẹwẹ́, obì ìfín, obì ipa, ẹbu funfun, ọtí kà pẹ̀lú ọtí àgàdàgídí. Ẹ̀yin lọmọ ajíbówó ńlé, ajíbówó ògbàlódé ńlé kówó sílè tó gbòde kan nífẹ̀ẹ́ òòyè. Ọ̀yọ́ ló lọ́ba, Ọ̀yọ́ ló lọ́ba, Ọ̀yọ́ Aláàfin o, Ọ̀yọ́ ló lọ́ba. Ọ̀yọ́ nílé Aláàfin Òjò Pàṣẹkẹrẹ ọmọ Àtìbà. Àwọn lọmọ kú bàbá yèyé, àwọn lọmọ kú tí ikú ò gbọdọ̀ pa, ọmọ àrùn tí àrùn ò gbọdọ̀ ṣe. Ọ̀yọ́ ni máràmárà tí ń ragbá ẹrú lóòjọ́. Mo súnmọ́ ba níwọ̀n 400, mo jìnnà sáláàfin níwọ̀n 600. Èmi ò jẹ́ kó yan Aláàfin Ọ̀yọ́ kéré, nítorí arọ́bafín lọba ń pa. Ọ̀yọ́ ló lọ́ba, Ọ̀yọ́ ló lọ́ba, Ọ̀yọ́ Aláàfin o, Ọ̀yọ́ ló lọ́ba. Akíndélé Ọdẹ́ṣí o, bàbá mi ọmọdé màrí dájú kí ibà rẹ̀ mọ́mọ́ bẹ̀rẹ̀ mọ́lẹ̀ o. Kábíyèsí o, Onídáre, ọwọ́ Ọbọ̀kún, ọwọ́ òróyè mi Àdìmúlà o. Mo mórí balẹ̀ mọ́rí mọ́ ọkùnrin balẹ̀, orí mẹ̀rájì mi mọ́rùn balẹ̀, ọ̀mùrùn mi lè ṣẹlẹ̀ jẹ́ òye. Olórí Títílayọ̀ Onídáre o, ògbó lórí o, àyà Olúwa, èrú ọkọ rẹ̀ ṣá, rè yábà ní ògbó lórí o. Ọní kò ìrókùròkè orí olórí ní ọ̀run róróróróróróró. Ìwọ ní kiri onílùú gbẹdú. Onígbó ìlú àjòjì kò wọbẹ̀. Àjòjì kan bá ti wọbẹ̀, ó dẹnu ẹbọra. Nítorí bàbá mi, Akíndélé Ọdẹ́ṣí, àti kábíyèsí ọwọ́ òróyè mi Àdìmúlà o, àtolórí Títílayọ̀ Onídáre, ẹ̀yin nìjòṣà òṣèré onílẹ̀ obì, ọmọ ẹlẹ́ni ẹwẹlẹ, ọmọ ẹlẹ́ni àtẹ́ẹ̀ká, ẹ̀yin lọmọ olóbì kan ọ̀wọ́wọ́ tiriwọ́, ọmọ olóbì kan ọ̀wọ̀wọ́ tiriwọ̀. Èyí tó bá ti fẹ́ ni a wọ̀ sápò ẹni, èyí tí ò fẹ́ ni a wọ̀ sínú igbó, kẹ́ranko inú igbó máa róhun mú jẹ. Ìjẹ̀ṣà oníkì ìdáná, inú ilé lẹ́rú ọwá ti múná roko wọn. Mo mà bá Jẹ̀ṣà ṣòro o, mo bá Jẹ̀ṣà ṣòro o, kàrí ọ̀rọ̀ o, mo bá Jẹ̀ṣà. Ọ̀dà ọ̀wáléwá ní oyè ìbọ̀, ọ̀nìyàn ní oyè. Ọláwálé Dàda súnmọ́ mi, Sí yèyí ọ̀nà rẹ̀ dìn o. Kí mi lójú ọ̀nì kì máa kì í o. Ọ̀pá kọ̀ǹdọ́kùrọ̀ ọlọ́bìnrin tàbá túbọ̀ abojú àkẹ́tì rẹ jẹjẹjẹjẹ. Ọláwálé dàda o. Òwò làkúrẹ́ lómi méjì ọ̀rì méjèèjì lálá o. Àlà kan ti pèrè àlà ìdomi ọmọ. Àlà ulẹ̀lù àìrè àbí tókó. Obìnrin Àkúrẹ́ tó kò ibò orí mòsì ló pẹ́ fún. Ọkùnrin Àkúrẹ́ tó kò ibò ọ̀rẹ́ máa gádá pérí. Àkúrẹ́ mòsùmòjò gbẹ́ ọ̀rá. Torí kébì mọ́ bá payàrí wọn ni. Owó ọlọ́mọ ọlọ́jà méjì kan iná lọ́rẹ̀ jọ o. Ìgbọ́n naríta gún àná mèsì ànáyè. Ìgbẹ́ náà náríjà sírúlé rẹ. Ìwọ lọ dárí ọmọ ságọjọgọjọ ọ̀nà òkè ẹ̀dá odò. Mo mórí balẹ̀, mo mọ̀rìn bá ọgùnrùn balẹ̀ o. Orí mi mẹ̀rá jí mi márùn balẹ̀. Ọ̀gùnrùn mi lè ṣẹlẹ̀ jẹ́ o. Alájà Adékúnlé súnmọ́ mi sí yèyí ọ̀nà rẹ̀ kì í o. Òun dé ẹ̀gín o. Ẹ̀gín ògùn mú àmúlà méjì sí lójúṣẹ̀yẹ. Ẹ̀gín ògùn mú àmúlà méjì sí lójúṣẹ̀yẹ. Owó lọ́mọ àkọlà mọ́kè pọ̀jùkù. Ọmọ àkọlà síbi gágálátá. Ẹ̀rún lè là òkú. Èjè lè titan. Ǹbámọ̀ kí là ojú yá ni kí mi bá dẹ̀bù tara ṣe. Ọmọ arójíjàjọ́ ògún. Èsì èsì o, ẹ̀gín mọ̀gùn èso lùyà lọ́mọ Oǹdó ẹ̀. Ẹ̀gín mọ̀jú wẹ́rí pélé mi ìpele máa mú ṣòwò. Ewé rí pélé mi ìpele mọ̀ mú ṣòwò. Ewé rí pélé mi ìpele mọ̀ mú ṣòwò alẹ́. Ìbàdàn ọmọ jẹ̀bíjẹ̀ kára wọn máa fi kára wọn fárímú. Ìbàdàn nílé oníyọ̀lé níbi olè gbẹ́jàrò oníhun wọn á níbi a máa ṣe lé rẹ. Ogun òjàjà kó jà wọ́n nìbàdàn rí. Ẹ bá mi káwọn ọmọ òkè láǹtìláǹtì. Nìbàdàn o ni wọ́n bẹ̀yìn sí o. Nìbàdàn o ni wọ́n bẹ̀yìn sí o. Bàbá tẹ̀yìn pẹ̀lú wọn lónílẹ̀. Bàbá tẹ̀yìn pẹ̀lú wọn lónílẹ̀ o. Nìbàdàn o. Ee, nìbàdàn o ni wọ́n bí wọ́n sí. Èyí àkété Èkó ilé ọgbọ́n òjò àkùdẹ̀dẹ̀ márọ̀ níbi àgbèrè tí ń sáré ju ẹlẹ́sẹ̀ lọ. Ilé alágbálúgbú omi òkun, àtàbàtúbú omi àlẹ́ omi odò ọ̀sà. Ẹ̀yọ́ ayé ní ẹ̀yọ́ ẹ̀yọ́ bàbá ń tẹ ní ti fi góòlù ṣàlẹ̀ ẹ ò ní sanwó oníbodè òdìlé kí lẹ dúpẹ́ owó
Owó la tún gbé.
Kí ló fi ṣe aṣọ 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 kí ló fi rà o aṣọ ẹ̀yẹ òyìnbó ẹ̀dúnjalè ẹ̀dúnjalè ó yá ẹ̀ẹ́ ọlọ́ba o ẹ̀ẹ́ ọlọ́ba ẹ̀ẹ́ ọlọ́ba ẹ̀ẹ́ ọlọ́ba. Ọlọ́ba ń jó aya rẹ̀ lù máa fi jó ṣe bí ọba. Àyàyà rẹ̀ mọ̀mọ́ àyàyàyàyà rẹ̀ mọ̀mọ́. Mẹ́jẹ̀mọ́ kẹ́yàn máa rojú kókó. Kí mi ìdẹ̀lẹ́wọ̀ kókò màá la wúṣù jẹ lóko. Kí mi ìdẹ̀lẹ́wọ̀ sóyòyò màá ya fọ́mọdé yẹn sọ fún ṣáṣáṣáṣáṣáṣáṣá. Ẹ̀gbá tí ń gbalẹ́gbòkó lọ́wọ́ ẹni, ẹ̀yin lọ́mọ sílẹ̀kùn palẹ̀kùdé. Ẹ̀gbá tí ń gbòjò lọ́wọ́ ogun, ẹ̀yin lọ́mọ àjọgbẹ̀rú màmá àjọgbẹ̀kọ torí ẹrú nísìnyí, ẹrú nísìnyí, ẹrú nísìnyí, ẹ̀kọ́ kì í sì ní. Ó dá ẹ máa pé kó ṣẹ, ẹ máa pé kó ṣẹ o. Ọdẹ́rùn ọdẹ́pẹran ọdẹ́pẹran òkété, ikú arẹwà kété o, àrùn arẹwà kété o, ẹ máa pé kó ṣẹ. Yẹtí etí yẹtí o, ìrùkẹ̀rẹ̀ mọ̀yẹ́bá, ọmọ Yorùbá ò ní yẹ yín o, mo kí n kú oríire.
Wow, this is beautiful.
Thank you very much. Ladies and gentlemen, you can do better. Please put your hands together. Mummy ẹ ṣẹ̀ mí o, bàá máa sọ later. Nígbà tẹ́ kí gbogbo wọn, ẹyọ Ìjẹ̀bú setting, ẹyọ Ìjẹ̀bú setting. Wọn ò ní fún yín ní kọ̀kọ́rẹ́ lẹ́nìí.
Ẹ má worry, ẹ má worry mà.
Ah, irọ́, mo bínú, mo bínú, but mo dáríjì mummy.
Torí pé ẹ ti sọ tẹ̀gbá yẹn. Ẹ ti sọ tẹ̀gbá. Ká ní mo ti wọ̀ yín látẹ̀kọ̀ pé tẹ́ ẹ bá ti dárúkọ Ẹ̀gbá báyìí.
Yes, now.
Like,
Oh, so ẹjọ́ plan ẹ̀ ni. Ah.
No. She actually has all the places, all the cities, all the ethnic groups. I mean, is it ethnic groups? All the ethnicity.
Gbogbo ẹ̀ náà ni, ẹ má worry, ó yé wa.
But because of time, we had to cut it short.
Exactly.
Ẹ ṣé, a dúpẹ́ mà.
One more time, ladies and gentlemen, please put your hands together for her. Thank you so much, ma. At this point, ladies and gentlemen, we want to welcome.